Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn ní kí n sọ̀rọ̀ ni pé kíyàn tó máa judge èèyàn, kíyàn náà wo inú family ẹ̀, because a lot of us, a máa tètè ń judge nǹkan tí èèyàn bá ṣe. Bí èèyàn kan tí mo lọ kí lónìí, patient mi, ó ní nǹkan tí òun wò lára ọmọlàkejì ẹ̀, pé tó bá wo nínú family ẹ̀, ó wà ńbẹ̀. Ṣé olè ló fẹ́ sọ ni? Down the line, ṣé òpùrọ̀ ló fẹ́ sọ ni? Ṣé aṣẹ́wó ló fẹ́ sọ ni? Ṣé ọ̀mùtí ló fẹ́ sọ ni? Ṣé ẹni tó ń lo drug ló fẹ́ sọ ni? Ṣé ẹni tó ń wá tó ní narcissistic behaviour ló fẹ́ sọ ni? Àbí ẹni tó wà toxic? You will find it in your family. Ká má máa tanra wa jẹ. Ṣé ẹni tó láhun ni? Ṣé òpùrọ̀ ni? Ṣé amẹ̀bọ ni? You will see it down your family. And a lot of mental problem, you will see it in your family. Ó lè má jọ ọmọ ìyá yàn, ó lè má jọ ọmọ bàbá yàn, but down the line you find somebody that has mental disorder. So ká tó máa judge àwọn èèyàn pé àwò wọn o kíní kan, ẹ ká kọ́kọ́ wòra wa náà. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn, because we are quick to judge people pé ò rí ó mutí. Down your line, wàá ní uncle àbí èèyàn kan tó ti mutí rí, òun tó dẹ̀ ṣe mú lọ́wọ́. Ọlọ́run má mú gbogbo wa. And for èèyàn tó ní family tó yẹ pé they are into drugs, èèyàn máa help wọn ni, because kì í ṣe ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ fún wọn ló máa fi fi drugs sílẹ̀ ńgbà míì. Sometimes they have to go to rehab láti get help. Some people will decide. I've been to some patient house náà tó máa ń yọ me, I just decided one day pé I'm not going to do it. Àwọn yẹn ní willpower ni tó fi decide pé àwọn ò ní ṣe mọ́. But a lot of people, they don't have willpower, and some people, wọ́n ti sọ ìrètí nù. So drug ni comfort wọn, bí ẹni tó mutí náà ni àbí ẹni tó ṣe àgbèrè. Some people, àgbèrè yẹn ti wà nínú ẹ̀jẹ̀ wọn, kò sí bó ṣe lè sọ fún wọn àfi tó bá decide pé àwọn ò lè ṣe mọ́. Then another thing wọn tí mo fẹ́ sọ ni pé tí èèyàn bá gbọ́ pé àwọn bàbá èèyàn àbí ìyá èèyàn wọ́n ní dementia, wọ́n ní Alzheimer's disease, kò sí nǹkan tí èèyàn fi ń rẹ́rìn-ín bẹ́ẹ̀. It's part of aging. Ọlọ́run má mú gbogbo wa. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa ní ọjọ́ iwájú, nobody knows it. So tí ọ̀rẹ́ bá sọ pé màmá mi máa ní dementia or bàbá mi ní dementia àbí aunty mi ní dementia àbí uncle mi or anybody in the family, because dementia ń gbà mí, ó ń ṣe ọmọdé. Alzheimer's disease ó ń ṣe ọmọdé, kì í ṣe dandan pé kó jẹ́ pé arúgbó ló ń ṣe. Má jẹ́ ká fi wọ́n ṣe yẹ̀yẹ́. And a lot of awareness ló dẹ̀ ti wà ń sìn fúnra àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, because a lot of time in the olden days, tí wọ́n bá ṣèyàn, wọ́n á náà pé pa ni ó sùn kò jí, but everybody knows about cardiac arrest, a lot of cancer. Ọlọ́run má mú gbogbo wa. So ẹ jẹ́ ká máa show empathy fúnra wa. Ẹni tó dé la rí o, àmọ́ ẹni tó ń bọ̀ ọ́, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. But kò sí nǹkan kan tó funny tó bá gbọ́ pé ọmọlàkejì ẹ sick. Then tí èèyàn bá ràn ọ́ lọ́wọ́ wá fún yàn, ẹ jẹ́ kí èèyàn ṣe fún wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa. Let us teach people how to fish. Ká má máa fún wọn lẹ́ja lójoojúmọ́. Select people to help. A mọ̀ pé a lè help gbogbo èèyàn. No, it's going to be impossible. But ẹni tí a bá nípa láti ràn lọ́wọ́, yẹ ká ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ká má dẹ̀ dúró pé wọ́n máa dúpẹ́. A lot of people ní ayé ìsín, wọn ń dúpẹ́ oore tó bá ṣe fún wọn. Àwọn ọlọ́tẹ̀ tó máa jókòó sídìí ìbàjẹ́ èèyàn. Ọlọ́run má mú gbogbo wa. Tó bá wọ́n ní tó èèyàn kan bá fi nǹkan gún ẹ lẹ́yìn, tó bá wo ẹ̀yìn, tó bá rí ẹni tó fi gún ẹ yẹn, wàá lanúlẹ̀ ni pé ẹni tó ti jẹ nínú oúnjẹ, ẹni tó ń ṣoore fún. Ọlọ́run má mú gbogbo wa. There's ìsìn tá mọ̀, olówó láyé mọ̀. Ẹsẹ̀ gìrì ńlẹ̀ àjọfẹ́ dẹ̀ ni. So I'm going to go from one kini to another. But Ọlọ́run má mú gbogbo wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, Ọlọ́run nìkan ló yé. Ebi ń pa a lot of people. So ẹni tó bá máa fún wọn lóúnjẹ ló máa súnmọ́. Then tó bá ń ṣe nǹkan burúkú náà, ẹni tó bá ń fún wọn lóúnjẹ tó bá ń ṣe nǹkan burúkú, wọn kì í lè correct ẹ̀, torí kó má bàa gba nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, kó má bàa stop ẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa. But kò sí nǹkan tó funny tó bá gbọ́ pé èèyàn kan sick or bóyá ó lose iṣẹ́ àbó ń go through separation or divorce. Kò sí nǹkan tó funny bẹ́ẹ̀. Then tó bá gbọ́ nípa ọmọ èèyàn, because a lot of àwọn ọmọ wa náà ń sìn, they are going through depression. Ọlọ́run má mú gbogbo wa. Some people, some of our kids, maybe financial, àwọn míì iṣẹ́, Àwọn míì relationship, àwọn míì health wise, they going through. Wọn ò lè sọ fún wa nígbà míì, but wọ́n máa lè sọ fún àwọn bóyá siblings wọn àbí àwọn ọ̀rẹ́ wọn. But kò sí nǹkan tó funny tó bá gbọ́ pé ọmọ ọ̀rẹ́ ẹ̀ nǹkan kan ṣe. Wọ́n ní ẹni tí ó fi neighbor ẹ̀ ṣe yẹ̀yẹ́ ń sìn pé àgùntàn ẹ̀ kó sínú gutter. Ó mọ̀ bóyá ọmọ èèyàn ló máa kó sínú kànga lọ́la. Ọlọ́run ò ní mú gbogbo àbọ̀. Kò sí nǹkan tó funny. Ẹ jẹ́ ká máa show empathy síra wa. Then ẹ má jẹ́ ká máa wà quick láti judge èèyàn because a sí nínú shoes wọn. If you walk in somebody's shoe for a mile, wàá mọ nǹkan tó ń feel. Nǹkan tí mo kàn ní fi kí n fi sọ̀rọ̀ nìyẹn, because patient mi kan ló kàn sọ pé there's a lot of things going on nowadays that I really know too, maybe through the home health tí mò ń ṣe. There's a lot of things. Wọ́n ní tí èèyàn bá tó bá sọ pé kí èèyàn kó nǹkan tó ń ṣèyàn síta, tó bá rí tẹlòmíì, olúwa ẹ̀ máa sáré kó tiẹ̀ wọlé ni. Ọlọ́run má mú gbogbo wa. And behind every smile there's a sadness, and behind every sadness, no, there's still a smile. Ọlọ́run mú gbogbo wa. Hope, faith, òun ló ń keep wa going. Then ìgbà míì táwọn èèyàn bá rí èèyàn tó ń rẹ́rìn-ín, yeah, you have to rẹ́rìn because wọ́n ló mọ ibi tí bàtà ti ń tẹ́ lẹ́sẹ̀. And a lot of people náà, tó bá sọ nǹkan tó ń ṣe é fún wọn, wọn ò ní show empathy. They will think it's funny, but kò sí nǹkan tó funny tí nǹkan aburú bá ṣẹlẹ̀ sọmọlàkejì wa. It's not funny. Tó bá lè wò down the line ni à á ṣe dáadáa, but Ọlọ́run fún wa lágbára yẹn. But torí pé Ọlọ́run fún wa lágbára yẹn, jẹ́ ká sì ṣe dáadáa. Nǹkan tá a bá gbìn, òun la máa ká láyé yìí. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́. A lè kún fọ́pọ̀lọpọ̀ àdúrà. A lot of, especially Naija, a rí ń sìn, ebi ń pa àwọn míì kú ni. Ẹlòmíì tó ní ẹbí ń bí nǹkan tó ń fi nǹkan ránṣẹ́ sí wọn. Ọlọ́run má mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.